Tẹ́ ń lẹ́ẹ̀mọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń bẹ lára ti yín náà, ṣùgbọ́n ìfura ṣéwù wọ́n ní ẹ wá ṣe wá sí ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n pè ní gẹ́gẹ́ bí guest lecturer pé kẹ́ ẹ wá ṣe wá sí níbi Ramadan lecture nílùú Ògbómọ̀ṣọ́, omi àlàáfíà tó ti ń tòrò ilẹ̀ tó wá rú láàrin àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ tó wá rú láàrin àwọn mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ ń dẹ àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ síra wọn pé wọ́n máa bára wọn jà, káwọn kan má gbà ó, kí igun kan kọ́ má gbà tí igun kejì bá ń ṣe ó. Kí ni túmọ̀ tẹ́ wá sí ìlú Ògbómọ̀ṣọ́? Ṣùgbọ́n gbogbo ń tẹ̀ ń ṣe, ó yé gbogbo ayé wípé ọ̀tẹ̀ máa ń mú Ògbómọ̀ṣọ́ náà lẹ́ ń bì. Ọ̀tẹ̀ máa ń mú Ògbómọ̀ṣọ́ iná ní mú yín sọ gbogbo owó rògbòrò tẹ̀ ń sọ. Wàláì, ọ̀tẹ̀ máa ń mú Ògbómọ̀ṣọ́ iní mú yín sọ gbogbo tẹ̀ ń sọ yẹn. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, déédéé lébẹ̀lì tẹ̀ ń lẹ̀ máa ìmáàmù Ògbómọ̀ṣọ́ la, bàbá sẹ́wù, bàbá guest lecturer, déédéé lébẹ̀lì tẹ̀ ń lẹ̀ máa ìmáàmù Ògbómọ̀ṣọ́ la ń bẹ lára ti yín náà, ṣùgbọ́n ẹ fura, ẹ fura. Ibi tẹ́ ti kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ibi tẹ́ ti ń ta sí ọba ìlú yín, Aláàfin ìlú Ọ̀yọ́, ibi tẹ́ ti ń dọ́gbọ́n ta sí wọn, tẹ́ ti ń bú wọn, tẹ́ ti ń ta sí wọn. Ẹ bẹ̀rẹ̀ látòrí wípé kò tí ẹ yẹ kí n tẹnu ara mi sọ, gbogbo ayé ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ tí bàbá guest lecturer yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ dákun bá ń gbọ́.
Gbogbo téèyàn bá ti dá sílẹ̀ láti fi copy nǹkan, ẹ wo wáàsí kan tí mo ṣe kọjá lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ tí mo challenge níbẹ̀ yìí pé kí ló dé tá a yan ọ̀kan lọ́mọ title kan bẹ lọ́yọ̀ọ́ tẹ́ ẹ lè gbé fẹ́ni tí ò níyì jùlọ. Orí íńtánẹ́ẹ̀tì mo ti fi fà ó ní kí ló dé téèyàn ní Àrẹ̀mọ of Yorùbá land, wáyé ọ̀kan lọ́mọ Àrẹ̀mọ of Yorùbá land ọba níyì bẹ́ẹ̀ tó yẹ tọ́lọ́run ti fún ààrẹ mùsùlùmí tó ti fún Àríṣekọ́lá tòní nílẹ̀ Ìbàdàn, ìyẹn Ìlàjì farm, Dr. Jibril Dọ̀tun Sanusi, why ẹ fẹ́ kọlù?
Ṣé ẹ gbọ́? Ṣé gbogbo ayé síbẹ̀ ti gbọ́? Ẹ̀ ń takò Aláàfin ni. Gbogbo ìhùwàsí yìí ó sì bẹ̀rẹ̀, gbogbo òṣèṣí yìí àti ìhùwàsí yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu ìgbà tí ìmáàmù ìlú Ọ̀yọ́ ti dá máyín lọ́wọ́ lẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ìwà kọ̀lọ̀rọ̀ sí tẹ̀ wì. Ebi dédé ẹlẹ́bẹ̀rẹ̀ tẹ́mẹ́tẹ́ máa lẹ̀ mọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Dr. Yunus Toliat Olùsínà Ayílára the second. Ebi dédé ẹlẹ́bẹ̀rẹ̀ tẹ́fẹ́ máa lẹ̀ mọ́ wọn lá, ebi náà nù lára ti yìí náà. Ẹni tó gbìyànjú lásọ̀wọ̀, ebi wọn ní tọmọ ẹ̀ láwò. Ẹni tó ṣe wá sí kéèyàn ó ṣe dáadáa, ẹbá ìdá òní pọ̀ ní ṣẹwọ́ tiẹ̀ náà. Déédéé àléébù tẹ́lẹ̀ mọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ iná ilẹ̀ yìí náà ń wù ń bẹ lára ti yín náà. Ẹ lè rí ọmọ fẹ̀kẹ́ láyé kọ́ máa takò ọba ìlú wọn. Ẹ̀yin wà ń takò Aláàfin. Ẹ sì má gbàgbé alága alálàájì tẹ̀sí láyé Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí. Ẹ má gbàgbé pé àpèrè Aláàfin ló fún yín, torí pé Adéyẹmí, bàbá Aláàfin Adéyẹmí ló fún yín. Ẹni tó sì wà ń bẹ̀ lónìí, ọmọ ìní ẹjẹ́ sí bàbá Aláàfin Adéyẹmí. Àpèrè tí bàbá Aláàfin Adéyẹmí wà tí wọ́n fi sẹ́yìn lóore, iná ni ọba Abdulhakeem Ọ̀wọ́adé ẹlẹ́wọ̀ ẹ̀tùwà náà wà lónìí. Tẹ́ǹtà kò wọ́n nítorí wípé ẹgbẹ́ oyè máa ń mú ìlú Ọ̀yọ́ ọ̀dá máa yín lọ́wọ́. Ẹ dákun, sí gbogbo wà tẹ́ ń wù yìí sọ́bà ìjà àfáà mu, sọ́bà ìjà àfáà mu? Tí ẹ bá fẹ́ tí ẹ bá pé èèyàn bá fẹ́ describe tí ń jẹ́ àfáà, wọ́n bẹ̀rẹ̀ description yẹn látòrí ìbẹ̀rù Ọlọ́run, ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tó mọ Ọlọ́run lọ́kan, ẹni tó gbà fún Ọlọ́run, ẹni tó gbà fà fọ́lọ́run, ẹni tí ò lábòsí, ẹni tó ní inú mímọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Déédéé ìwà tẹ́ ń wù tí ọ̀dọ̀ kankan lójú yín, iná lẹ́fẹ́ máa kẹnìkan má gbélé bùsí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n pè ní pé kẹ́ wá ṣe wá sí níbi Ramadan lecture. Ọ̀tọ̀ ní tí a ní ẹ wá ṣe, ọ̀tọ̀ ní tẹ́ ẹ̀ ń ṣe. Wọ́n ní ẹ wá ṣe wá sí ni ìjà lẹ́ ń dálẹ̀ láàrin àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Aláàfin Ọ̀yọ́ ilẹ̀ lọ bú bẹ̀, àbí kí ni túnmọ̀ ẹ oyè jáde kan ti jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yẹ wọ́n máa ṣe copy copy mẹ́ ìrìn kìíní kan original tí ẹjẹ́ kọ́ ṣe lọ́láọ̀kọ́, àbí èyí tó bá lu yín ṣe ní fake, èyí tí ẹjẹ́ kọ́ ṣe níbi kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ìdábàkùn ṣe táìtù kan náà ni tó kọ̀ọ̀kan náà wọ́n fún ni ọ̀kan lọ́mọ Oòduà, ṣé nǹkan kan náà ni pẹ̀lú ọ̀kan lọ́mọ òfin Yorùbá land ni? Tó bá tẹ̀ wá jẹ́ nǹkan kan náà lójú tí sọ́tọ́ sẹ́yìn lẹ́nu Láti máa explain ẹ̀ fún gbogbo ayé. Kí ni mú yín ṣe bẹ́ẹ̀? Nítorí ìmọ̀tara yín nìkan, nítorí ipò máa ń mú Ọ̀yọ́ tó ọ̀já mọ́ yín lọ́sìn ni. Ẹ dákun torí Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ Aláàfin Ọ̀yọ́ gan? Kí lẹ̀ṣẹ̀ Aláàfin Ọ̀yọ́ lórí pé ẹdun ipò ọ̀já mọ́ yín lọ́wọ́? Sálàáfin Ọ̀yọ́ ní ọmọ bá yín dá gbogbo pọ́sẹ̀ tí a bá ń bí yín ni? Sẹ́ẹ̀fẹ́ kí Aláàfin Ọ̀yọ́ bá yín bribe àwọn examiner tí wọ́n fàṣẹ yíyan ìmáàmù ní Ọ̀yọ́ lé lọ́wọ́? Sẹ́ẹ̀fẹ́ kí wọ́n máa bá yín bribe wọn ni? Àbí kí ni ẹ̀ṣẹ̀ Aláàfin Ọ̀yọ́ gangan? Ẹ bẹ̀rù Ọlọ́run fa. Ọlọ́run ọba ọ̀rẹ́ yín gbogbo tí ẹ̀ ń ṣe yìí fa. Àbí ẹ wá mú ọ̀ṣọ́ ayé, ẹ wá di mẹ́yà kankan? Ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé àlìmọ́lù wà nígbà nínú sinatul hayati dunya? Owó tá a ní láyé, ọmọ tá a bí bẹ̀, sinatul hayati dunya, ọ̀ṣọ́ ayé lásán ni. Ẹ wá mú gbàmọ́ yà kankan. Ṣùgbọ́n mo fẹ́ sọ kíní kan fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní àlíjàsáwò ní ìsá illa ní ìsá. Gbogbo ẹ̀dá, gbogbo ìwà yòówù tó wulẹ̀ kí ẹ̀dá ọmọnìyàn wù láyé, déédéé bọ́ bá ṣe wù náà ní oṣù kẹsàn-án.